Àdìsá dé ló dì mọ́lẹ̀ o, Ìgbòho ṣáde ló dì mọ́lẹ̀, òde ló dì mọ́lẹ̀ o, ọmọ aládìkúndé ló dì mọ́lẹ̀. Yorùbá Nation wà lókùnkùn, ọmọ aládìkúndé ló dì mọ́lẹ̀ o, òde ló dì mọ́lẹ̀ o, òde ló dì mọ́lẹ̀ ẹ, òde ló dì mọ́lẹ̀ o, òde ló dì mọ́lẹ̀. Sunday Igboho, Yorùbá Nation wà lókùnkùn, Àdìsá dé ló dì mọ́lẹ̀ o. Sunday Igboho kì í ṣẹ́ni àrífín, Ọmọládìkún kì í ṣẹ́ni àrífín, Ìgbòho ṣá kì í ṣẹ́ni àrífín. Wàjàdínà wàjàdínà o, ṣúra wàjàdínà o, Ìgbòho ṣá ṣúra wàjàdínà wà. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé o, ṣúra wá. Ìgbòho ṣá kì í ṣẹ́ni àrífín, Aláàfin kì í ṣẹ́ni àrífín, wọn aládìkún kì í ṣẹ́ni àrífín. Torí pé òde ló dì mọ́lẹ̀, òde ló dì mọ́lẹ̀, òde ló dì mọ́lẹ̀ o, Àdìsá dé ló dì mọ́lẹ̀. Yorùbá Nation wà lókùnkùn, ọmọ aládìkún dé ló dì mọ́lẹ̀ o. Àdìsá Ìgbòho ṣá, we love you. Ọmọ Yorùbá nífẹ̀ẹ́ Yorùbá wuyì ẹ́. Òde ló dì mọ́lẹ̀, Yorùbá Nation wà lókùnkùn, òde ló dì. Ìbà Ọlọ́run, ìbèèyàn o. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba yín tí ẹ bá ti sùn. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Wuyì. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, pàdí yín, the one and only Akálóló of Yorùbá Nation. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò mi, ètò yín, ètò gbogbo wa. Welcome. A máa sọ̀rọ̀ nípa pé Sunday Adisa Ìgbòho ṣà kì í ṣẹni àrífín. Tó Olóyè Sunday Ìgbòho ní kí n dìde láti wá sọ̀rọ̀ nípa àwọn bẹ̀tì ìka tó bá tọ́ símú òun la máa fi ń re imú. Èmi ò dẹ̀ bá ìjà wá, mi ò bá ìjà wá torí tó ń ṣe mí lọ́wọ́ ẹ̀ kò ṣe ìjà. Àmọ́ sometimes ó yẹ ká máa fi ọ̀rọ̀ yéra wa, ká máa ṣàlàyé ọ̀rọ̀ tó bá ṣe yéra wa, kájọ máa fi ọ̀rọ̀ jómi tóró ọ̀rọ̀. I'm sending love to you also. Thank you for sending me love. Ìbà Ọlọ́run, ìbà ènìyàn o, ìbà tóbi jù, ọba tó láyé tó lọ́run, a lè wí lè ṣe, a lè ṣe lè wí, alágbára pátápátá lórí gbogbo tí ń jágbára, òyígíyigì, ọba ńlá, ràbàràbà bá ẹ̀wọ̀ Ọlọ́run mi ìkọ̀kọ̀, Ọlọ́run mi ìbá bá ọba mo ṣetán, ta ló fẹ́ bí mi? Àrí ìró àrà lálẹ́ de ọ̀run, àdìgún sánmọ̀ o, kábíyèsí aláṣẹ ìkáyé agbókọjá ogbó akẹ́mọ bí ojú àṣẹ ní bó ṣe fẹ́ o. Ọlọ́run mi ají má jẹ̀bi ìṣe, olùpàṣẹ ìrọ̀rùn eléni àtẹ̀ní oníjẹta ìjẹrin, kábíyèsí ọba ẹlẹ́yìn amẹ̀yìn paríparí ọlá òmìnira ọ̀rọ̀, olùfinimọ̀nà òjìlógo ṣògo àríran jùrán lọ o. Ọba mi, ọba ìgbà, ọba ọjọ́, ọba ìṣẹ́jú, ọba wákàtí, ọba gbangba, ọba gbangba, Ọlọ́run mi àgbàlagbà tí ń ṣàyà gbangba. Ẹ bá mi pín ètò yẹ, jẹ́ kí ayé àtọ̀run mọ̀ pé Sunday Ìgbòho Àdìsá ọmọ aládìkún, ẹ bá jẹ́ káwọn ayé mọ̀ pé kì í ṣe ni àrífín. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ni àrífín. Ilẹ̀ látẹ̀ àbí omi látẹ̀ ká tó tẹ yanrìn. Mo kí gbogbo ẹni tó ń kí mi, mo kí yín pátápátá, mo fi Ọlọ́run bá mo fi kí yín. Ẹ̀yin Muslim brothers and sisters mi, sàlámù àlékún o, sàlámù àlékún rahmatullahi barakatu. Ẹ̀yin Kristẹni, mo kí yín pé oore ọ̀fẹ́ tí bàbá tọlọ́mọ tọlọ́run èmi mọ́ kó máa pẹ̀lú yín. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo fàjíbọ́lẹ̀ ẹ̀dùn ọ̀rọ̀ tó ń gbénu lédì tó ń kùnyùnmùyùn, mo fi kí gbogbo yín. So adúpẹ́ fún Ọlọ́run ọba o. Ẹ má pa mí lẹ́rìn. Ìbá ṣe o, ìbíyẹ ṣe, mo dúpẹ́, mo dúpẹ́. Ká tó wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Sunday Igboho pé Àdìsá ò kì í ṣe ni àrífín, Ìgbòho ò ṣe ní àpọ́nlé ni. People will not forget how you talk to they might forgive you, but they will not forget, because ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. Ọ̀rọ̀ dẹ̀kẹ̀rẹ̀, èèyàn tó bá sọ̀rọ̀ ló máa ń tán. Ẹni tó sọ ọ̀rọ̀ tó ń sọ kalẹ̀ kò kí ń tán. Yìí tí àwọn bàbá bàbá ti wá ti sọ kalẹ̀, ọmọ gàmẹ́, mo kí everybody, ẹ ṣeun. Àwa ń jẹ, à ń jẹ nísìn. Ìtawà náà bá sọ, àwọn ọmọ wa náà máa jẹ.
Ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, kó máa rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Mo lè wí, mo lè sọ, tí n bá sọta ló fẹ́ bí mi, tí n bá sọta ló fẹ́ mú mi sí. Elédùmarè ńkọ́? Ìṣẹ̀dá àwọn tẹ́ ẹ sọ̀rọ̀ sí ńkọ́? Ọ̀rọ̀ ní kún gbọ́ tẹ́tí ẹ̀ fi di. Ọ̀rọ̀ ní kún gbọ́ tí etí ẹ̀ tó fi di. Ẹlòmíì awọ ẹ̀ sùsùsùsùsùn, ohun tó bá rí lára ẹ̀ tó mọ̀ pé máa tó mọ̀ pé bóyá ó ń dùn ẹ́ ni o, bóyá o tóbi jù ni o, àbí o tóbi ni, á ló ti tóbi jù. Ẹlòmíì àrí ẹ pé o gbẹ, á ló ti gbẹ jù. Please, ẹ yẹ ká máa ṣọ́ ara sọ, ká máa ṣọ́ra sọ̀rọ̀. Kàkà tó wọnú ọ̀rọ̀ olóyè Sunday Igboho, wọ́n ní kí wọ́n kọ́ wá, wọ́n ní kí wọ́n kí Mr. Ìmọ́lẹ̀ tó ní Ìmọ́lẹ̀ TV. Ìmọ́lẹ̀ TV, wọ́n ní ká kí yín, coordinator Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgun, níbi tí wọ́n ti ń jẹ ẹ̀ka kó tó mú kọyàn gan lé lórí. Wọ́n ní ká kí Mr. Ìmọ́lẹ̀ TV. Ìmọ́lẹ̀ TV, mo kí yín, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Wọ́n ní a kí yín dáadáa. If only you, thank you, if only you can single handedly. Ẹ má bínú pé ṣó mi dúdú lálẹ́ yìí, wọn ò múná lọ wá sí Nàìjíríà. Èmi ò mọ bẹ́ẹ̀ máa ń set iná ni o. Ìyá dúdú dẹ̀ ni mí, so ẹ máa ní láti tẹ́jú mọ́ mi dáadáa kẹ́ lè bá rí mi ní. Ìyá dúdú ni mí, mo dúdú. When you see me, tí mo máa yẹ ṣóòtú máa fi lè pupa díẹ̀ ń bẹ̀. Iná ni, èmi ò ṣèyàn pupa. So Mr. Ìmọ́lẹ̀ TV, wọ́n ní ká kí yín, ká kí yín, ká lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ ṣeun o, coordinator Ògbómọ̀ṣọ́. If you can single handedly kẹ́kẹ́dẹ̀ kẹ́dẹ̀ ṣe rally Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn guys yín, kò dẹ̀ sí ìjà, kò sí wàhálà, kò sí gbọ́nmi somi òtó, kò sí aṣọ, you are able to control everybody. Mr. Ìmọ́lẹ̀, wọ́n ní ká kí yín o, wọ́n lè máa mọ̀ ọ́ ṣe ni o. And Ògbómọ̀ṣọ́ rally continues tomorrow. Èyí ní 19 December 2022. Ògbómọ̀ṣọ́ rally wọ́n tún máa ṣe ní ọ̀la fún gbogbo ọmọ ọkọ tẹ́ wà ní agbègbè Ògbómọ̀ṣọ́ tàbí ẹ̀yin tẹ́ bá lè travel down from anywhere ní èní. Èmi náà wo ṣó Ògbómọ̀ṣọ́ yẹn, mo surprise o. Mo rá àwọn ará Kwara ń bẹ̀, àwọn ará Èkìtì, àwọn ará everywhere. Ń tá a fẹ́, ìṣọ̀kan la fẹ́ nílẹ̀ Yorùbá. Ń tá a fẹ́ nìyẹn, kì í ṣe gbọ́n mi sí omi òtó. Òun la fẹ́ ní ilẹ̀ Yorùbá. Mr. Ìmọ́lẹ̀ TV, wọ́n lè máa mọ̀ ọ́ ṣe ni o. Ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹ jáde fún rally ní ọ̀la ní Ògbómọ̀ṣọ́ again. Ògbómọ̀ṣọ́ is 2 days and àwọn rally tó máa ń ṣe, ẹ máa jáde, kájọ pawọ́pọ̀, kájọ ṣe rally, kájọ pawọ́pọ̀, kájọ gba ilẹ̀ Yorùbá náà. Nísìnyí, wọ́n ti kọ lẹ́tà sí ẹ̀hún Ogun State. Wọ́n ti kọ lẹ́tà sí Ogun State, wọ́n ní wọ́n ń bọ̀ wá gba ilẹ̀ bàbá wọn. Àwọn aráabí, àwọn Fúlàní Nàìjíríà, àwọn tí Buhari kó wọlé, wọ́n ti kọ lẹ́tà sí Ogun State. Wọ́n ní wọ́n bọ̀ wá gba ilẹ̀ bàbá wọn, wọ́n náà máa wọlé ní December àti January. Ṣẹ́dẹ̀ mọ̀ wípé àwọn people yìí, wọn ò ní sọ ọ̀rọ̀ kọ́ má ṣe lẹ́tà wọn ní. Wọ́n ní àwọn ará mi tí màá pe àdúgbò yẹn dáadáa. Ẹ̀yin tí bá wà jára àdúgbò yẹn, ẹ máa mọ ibi tí mo fẹ́ try láti pè. Tí màá pè dáadáa, wọ́n ní àwọn ará àṣà, bóyá àṣà bí àṣà, I don't know, ní Ogun State. Gbà tí mo post, àwọn kan sọ pé irọ́ ni, kíní kan kíní kan. The same way tá sọ fún wọn nípa pé wọ́n fẹ́ wá sí Ogun State níjọ́ kínní àná, tí àwọn èèyàn ní irọ́ ni, irọ́ ni. Ṣé ẹ mọyì àwọn ará Ogun State nísìn tí wọ́n ti di refugee ní Kotonu? Many of the Ogun State indigene are now refugee in Cotonou. Mr. Eléyìí ó kọ̀, kò lè ṣe nǹkan kan. Ẹ káàbọ̀. Mr. Eléyìí ní rọ́nà ń pa ọtìgbà tí àwọn TV stations tí wọ́n lọ sí Cotonou, tí wọ́n lọ interview àwọn ará Ogun State, làwọn yẹn níbí làwọn wà. Ẹni tí wọ́n sun ọmọ ẹ̀ mọ́lé, ẹni tí wọ́n fi àdá pa ọkọ ẹ̀, oríṣiríṣi. Oríkàkú sọ pé àbí làwọn wà o. Mr. Eléyìí Ogun State di èní kò ṣe nǹkan kan. A mọ̀ pé Mr. Eléyìí, ẹ̀yin náà tèmi, ẹ̀yin tí a ń tí a Yorùbá wuyì tí a ń tí a, ẹ ṣe, mo kí yín. Mr. Eléyìí of Ogun State cannot do anything up to today. Àwọn yẹn ti rárá Kotonu nísìn, wọ́n lọ ń dáko. Ẹni tó ní mọ́tò, tó nílé, tó fi gba ayé ẹ̀ ṣiṣẹ́, Kọ́lé jọ sí Ogun State, wọ́n ti wà ní Kotonu ńsìn. Gbogbo ọ̀la rí fídíò yẹn, àbẹ́ẹ̀ rí fídíò yẹn? Jọ, ẹ bá mi kọ síbẹ̀. Aláàfin ni Ìgbòho, wàláhì, Aláàfin ò ṣe é rí fín. Ìgbòho òòṣà aládìí ọmọ aládìkún, Aláàfin ò ṣe é rí fín ni nínú Yorùbá Nation yìí. Wàláhì, Aláàfin ni Ìgbòho. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn, mi ò tíì dé. Mr. Eléyìí of Ogun State kò lè ṣe anything up to títí dé ní gbọ́dọ̀ ti kọ́lé. Ìwọ́n tó ní ẹ nà láì nà láì Ìgbòho kíní kan kíní kan ṣe bí ẹ rí nísìn. Ṣé kí Ìgbòho wá tó bá dákẹ́, ṣé báyìí mo máa wọlé wá bá wa lélẹ̀? Ẹ máa gbọ́ àwọn tí wọ́n kọ lẹ́tà sí o ní Ogun State, bí àmì ìmọ̀ pé àwọn àṣà. Mr. Azeez, you said no. Please Google it. Ogun State people in Benin Republic is on YouTube, is on Facebook, is on Google. Ogun State turned refugee in the Benin Republic. Just Google search it and you will see it there. Torí copyright, I will have shown it for you. Mo wà lórí post Yorùbá Wuyì náà, ó wà lórí show, ó wà lórí page mi, but ó ti jẹ́ last year ni. Ká tó lọ ṣe kíní last year, ká tó lọ ṣe kí la lọ ṣe last year, rally ní United Nations, ká tó lọ ṣe rally ní. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin ará àṣà, wọ́n ní ẹ máa múra kalẹ̀. Bóyá àgbọn àbí àgbọ̀n, I don't know. I'm sorry if I'm not pronouncing it very well. Ẹ̀yin ará àgbọ̀n àbí àgbọn ní Ogun State, wọ́n ní kẹ́ máa múra kalẹ̀. Ẹ̀yin ará Ìbẹ̀kù àbí Ìbẹ́kù, I don't know bí ọmọ ìrí pé, wọ́n ní kẹ́ máa múra kalẹ̀. Ẹ̀yin ará ọjà Ọ̀dàn and its environs, ẹ̀yin ará Ọ̀dàn, nǹkan tí wọ́n sọ ní, wọ́n ní you think you can send away our people. Ṣé ń gbọ́ mi ṣá? Please, are you listening to me? Ṣé ń gbọ́ mi? Ẹ ti gbọ́? God bless you, God bless you. Mo fẹ́ kà síbẹ̀ fún yín ni o. Lẹ́tà yẹn rèé lọ́wọ́ mi. Wọ́n ní, "Attention, attention, attention to all following communities: Àṣà, Àgbọ̀n, Ìbẹ́kù, Ọjà Ọ̀dàn and its environment. You think you can send away our people from the land they bought in Nigeria, our father's land?" Ṣé ń gbọ́? Our father's land, ilẹ̀ bàbá wọn. You kill our people, you kill their cows, you take off all their properties. You think you can go scot-free? It's high time we come for revenge. All the above mentioned community leaders should prepare for the war between December and January. We are coming to take back our father's properties. Very clearly, God bless you. We are coming to take back our father's properties. Ọmọ Yorùbá, ẹ ti rí pa ṣe nǹkan. Wọ́n kọ ní èdè òyìnbó, wọ́n tún bá wa kọ ní èdè Haúsá wípé àwọn ń bọ̀ láti wá gba ilẹ̀ bàbá àwọn lọ́wọ́ wa ní Ogun State. Nígbà tí à ń sọ fún àwọn ọba wa wípé ẹ má ta ilẹ̀ fún àwọn ará bíbí wọn, lẹ́nu wá ń rùn. À ń sọ fún àwọn ọba wa wípé ẹ má fún àwọn ará bíi nílẹ̀, wọ́n ní àmọ́ nǹkan tá à ń sọ náà. Wọ́n láwọn ń bọ̀ láàrin December sí January. How prepared are we? How prepared are we láti kọjú sí àwọn people yìí? Àmọ́ àáfà tó níyàn máa mú ni o, ọmọ tiẹ̀ náà ò ní jẹ tíra. Gbogbo àwọn olórí tí wọ́n wà níbẹ̀ àti councillor àti chairman, eléyìí ti kó àwọn sójà rọra, wọn ò lè dé ọ́fíìsì ẹ̀. Àmọ́ mọ̀ pé gbogbo àwọn family ẹ̀ kọ́ ló ń gbé government office. Nígbà tí àwọn people yìí bá dé, ọmọ ajàmámàlà ni wọ́n. Very audible, God bless you, sir. Àbí màá ní ajàmámàlà ni wọ́n. Níbo ni àwọn èèyàn wa fẹ́ ságbà? Àwọn tí wọn ò rówó jẹun dépò tó máa rówó ra àdá tàbí kùmọ̀ tàbí ìbọn tó máa fi jà. Adé ń pariwo àfẹ́ ogun, àfẹ́ ogun, àfẹ́ ogun, àfẹ́ wàhálà, aláàfẹ́ fìtínà. Wọ́n nílẹ̀ bàbá àwọn ní Nàìjíríà, kò sí wàhálà, fẹ́ fi Nàìjíríà lẹ̀ fún yín, kágbà Yorùbá Nation tiwa. Ẹ jẹ́ ká pín.
Kóníkálukú kẹ́kọ̀ọ́ dání, ọ̀fọ́n kú ti tọ̀ sí gbẹ̀gìrì. Kóníkálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání, ẹ tún ní rárá. Ẹni kò lè sá, ó sá. Ẹni kò ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó jù lẹ̀. Kí ló kù tẹ̀ tún fẹ́? Ibẹ̀ ni Sunday Adisa Ìgbòho ti wá dìde ló ní rárá o, kò jọ o, ẹ lè lé wa kó lé àwọn bàbá wa. Kí wá ló dé, ọmọ Yorùbá ká tún wá ń fi ẹnu tá ṣá Sunday Ìgbòho? Kí ló dé tá à ń sọ̀rọ̀ àbùkù sí Sunday Ìgbòho nínú Yorùbá Nation yìí? Wàláì, Àdìsá kì í ṣe ẹni àrífín nínú Yorùbá Nation tá à ń ṣe yìí. Ọmọ aládìkún kì í ṣe ẹni yẹpẹrẹ. Wàjádínà, wàjádínà o, sùúrùra, wàjádínà sùúrùra. Àdìsá ló mọ̀nà, òun ló yẹ ká tẹ̀lé o. Sùúrà, wàjádínà sùúrà. Bẹ̀tí mi ní dá yín lẹ́bi, mi ì dẹ̀ ní blame yín púpọ̀, torí Jésù Kristi nígbà tó ń bẹ láyé, ó ń jí òkú dìde, ó ń lajú afọ́jú, ó mú wọn lára dá, ó tún ń ṣiṣẹ́ ìyanu, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò tẹ́ wọn lọ́rùn rárá. Wọ́n purọ́ mọ́, wọ́n ṣèké mọ́, wọ́n ló ní kán má sanwó orí mọ́. Ẹ bá mi share fídíò, ẹ má wo ẹnu mi nìkan. Stop saying mo kàn ń wo ẹnu ẹni. Ẹ má wo ẹnu mi nìkan. Ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ gbogbo ayé mọ̀ pé Sunday Adisa kì í ṣe ẹni àrífín. Ọmọ aládìkún kì í ṣe ẹni yẹpẹrẹ, kì í ṣe ẹni yẹ̀yẹ́ nínú struggle yìí. Èmi Yorùbá Wuyì, mi ìwájà, mi ò bá ti jà wá lẹ́nìí. Yes, ọ̀rọ̀ tìjà, ọ̀rọ̀ ìjà ò sí nílẹ̀ ní wákàtí. Òmìnira ilẹ̀ Yorùbá là ń pè fún lọ́wọ́ yìí. But ẹ yé máa halẹ̀ mọ́ wa. Mo lẹ́yìn tó ní send fídíò ẹ̀ voice message sí mi náà ipò tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú mi, màá ní mi ìfẹ́ tó bẹ̀ nínú Yorùbá Nation. Èmi wàláì tàlẹ́ àti mọ́bílá làṣìláwọ̀ ẹran ni mo fọwọ́ lù, kò kí ń ṣe gungun. Àmọ́ lọ́wọ́ ìkọ́ni ìjà, ẹ já kó lóko ẹrú ná. Ìtọ́ bá wá bí gùdù mọ́ fàdẹ̀ tó bí ẹ láyé ẹ̀rẹ̀ kó wá kọjú dàdà mí, ẹ mọ̀ pé lákọ ni mo wà bí àdúrà. Àwa sọ̀rọ̀ wa di bọ́ọ̀lù, àwa ń gba wa, à ń gba sókè, à ń gba sísàlẹ̀. Tábàtẹ̀ wá ṣe yẹn láàrin ara wa, wọn lóbìnrin ló máa ń tùlù, obìnrin ló máa ń fọ̀lù, obìnrin ló máa ń tòlù. Àbá tiẹ̀ wá fún Sunday Igboho òòṣà, àbá fún ní respect díẹ̀ kínkín ní báyìí. Ọmọ aládìkún deserve ju respect kínkínní lọ. Ẹ̀yin jẹ́ kó yẹ máa bú àwa obìnrin mọ́ pé obìnrin ló máa ń fọ́ gbogbo nǹkan. Mò ń ka comment, obìnrin ló máa ń bà nǹkan jẹ́. Dandan ni ká jẹ́ bàṣẹ jẹ́ ni. The same thing tí wọ́n sọ sí ààrẹ Látòòṣà tó ṣe ṣẹ́ èpè fúnlẹ̀ Yorùbá, ààrẹ Kúnmí, the same Yorùbá ò ṣe é gbìjà tí ẹ sọ sí tó fi bẹ́ èpè kalẹ̀ Ládìgbòlù Aláàfin Ọ̀yọ́. The same thing tí Ìlọrin fi bọ́ wọn lọ́wọ́. The same thing yìí lẹ wá bẹ̀rẹ̀ pẹ̀lú Sunday Igboho òòṣà again. Ṣe fẹ́ kí ọmọ aládìkún náà kó tún bínú ni? Àmọ́ o, kò sí ìjà ńlẹ̀ nísìn. Àwa, èmi Yorùbá Wuyì, mi ò mọ tẹ̀yìn tẹ̀ ń wò mí. Èmi ò expect gbogbo ẹjọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí àjọ máa parí ẹ̀, because some of us are even pretending láti ilẹ̀ náà ni. Bàbá mi ọlọ́ba ń fọwọ́ kẹ bàbá mi ní nígbà tí ọ̀tá ẹ̀, tí ọ̀rẹ́ ẹ̀ bá di ọ̀tá ẹ̀ lójijì. Bàbá tèmi ló sọ bẹ́ẹ̀. Ó ní ayélujágbé gbogbo ìgbàkigbà tó bá rí pé ọ̀rẹ́ ẹ̀ dìde, ó di ọ̀tá ẹ̀ lójijì. Ó ní má yẹ kó yà ẹ́ lẹ́nu o. Ó ní kì í ṣe ọ̀rẹ́ ẹ̀ láti ilẹ̀, ọ̀tá ẹ̀ ni, ó ń pretend tẹ́lẹ̀ ni. Do we say you guys are pretending before? Do we say you are tired of pretending? Ẹjọ́ yín dẹ̀ kọ́ o.
Ẹjọ́ Sunday Igboho Òòṣà ni o. Who are we to blame bí ó ṣe Sunday Igboho Òòṣà? And a tún ní blame òòṣà, a blame Baba God tó dá òòṣà bó ṣe dá. You see me loving Sunday Igboho. Sunday Igboho is just like my husband. Ẹlòmíì tí ò lè gbóná wo ojú mi, tí ò bá mọ̀ pé ọkọ mi nìyẹn, àrífín, because he is just a free man like Sunday Igboho. Tí Sunday Igboho bá ṣe ní ti ń gbà mí báyìí, má lọ fi ọkọ mi, máa ń ṣe tiri family yín nìyẹn, family ẹ nìyẹn, because you guys, you give room to everybody láti wọlé sí yín lára. You don't respect yourself. To me, even where I work, mo sọ fún ọ pé kì í ṣe ìgbéraga, mo ní discipline ni. Ṣé ká ní Sunday Igboho ní discipline ni, or is just a free-minded person? Sunday Igboho fail to know wípé àwọn èèyàn tó wà láyé yìí, when you give them an inch, tó bá fún àwọn èèyàn ní inch kan láti súnmọ́ ẹ, they will take the opportunity of taking a mile. Tó bá fún àwọn èèyàn ní inch kan, they will take a mile. That is why you need to respect yourself. Sometimes, ṣé káwọn èèyàn pè ẹ́ ní oníkanra? Sometimes, ṣé kí àwọn èèyàn rí ẹ̀kọ́ ní onígbéraga ni? Mi ò ní kó gbéraga, but do respect yourself. Bẹ́ẹ̀ bá àlàyé fún Sunday Igboho, kí la fẹ́ ṣe sí? Ṣá lè change ẹ ni? Ẹni tó kọ́ níkà tó ṣèkà, ìkà ló ń fúnra rẹ̀. Sunday Igboho tí wọ́n ń kọ́ níkà pé kó sáfara sáwọn èèyàn, kó sún fáwọn èèyàn pọ́n pé the first time náà bí wọ́n ṣe kó ba lélẹ̀, èèyàn tó wà nílé náà lọ sọ pé bí báyìí, bí báyìí, bí báyìí, ó wà nílé báyìí lè gbà. Yet the scene, Sunday Igboho sì tún kóyàn mọ́ra. Ṣé ẹ̀ṣẹ̀ ni kíyàn kóyàn mọ́ra ni? Sunday Adisa ò kéré nínú ayé o. Sunday Adisa ò kéré nínú agitation yìí o. Ìgbòho kì í ṣe ní àrífín. I am not here for ìjà. Mi ò wá jà torí èmi ò ń ṣẹni tí ẹ̀fún tàbí èdì máa ń bá jà. Gbogbo èèyàn tó bá ń ṣe ẹ̀mí, tó jẹ́ ọmọ Yorùbá àtàtà, tó dẹ̀ fi ọpọlọ pípé ṣiṣẹ́, tó fi ń ṣe Yorùbá nation yìí, tó wò pé, ah, Yorùbá nation yìí, how many of us, how many nínú wa ní a lè gbà kí ọkọ̀ wa wà ní Kútọ́nù, káwa wà ní other country? Mélòó nu wa la lè gbà? Tábàtẹ̀ wá ní respect Sunday Igboho, kàtẹ̀ wá ní Àdìsá ọmọ aládìkún ti ṣe kinní kan fún wa tí kò dára tẹ́lẹ̀, ẹ̀ tí ẹ̀ wá rojọ́ tí Ọlọ́run torí narrow escape tí ó pé kí kinní narrow escape ló ní, ẹ̀ tí ẹ̀ wo ọjọ́ yẹn, àtúnwá bọ́ta, àwọn ń pe Sunday Igboho lórúkọ oríṣiríṣi, à ń pe Ìgbòho Òòṣà ní orúkọ oríṣiríṣi. Ẹ̀ tí ẹ̀ wo àwọn properties ẹ̀ tó bàjẹ́, ẹni wọ́n ti bá tún ṣe. Sójú àpálẹ̀ jojú ara ṣá. Owó mọ́tò lèmi ṣe kí tó kó Nàìjíríà. Àlòkù mọ́tò ṣa lè fi wé tòkunbọ̀ ṣá. Ẹni tó ti kán lápá rí, àwa ni wọ́n ti tó o, orthopedic náà gbé sílé kinní kan o, wọ́n ti tó apá yẹn o. Ṣé apá yẹn lè jọ follow come ṣá? Ẹni tí eyín ẹ̀ yọ tó fi ké sí, ṣé eyín ẹ̀ lè gé ẹran bí follow come ṣá? Tí wọ́n bá tẹ̀ wá bá Sunday Igboho tún gbogbo ilé ẹ̀ ṣe, tí wọ́n bá tún ọkọ ẹ̀ ṣe, ǹjẹ́ wọ́n bá gbé ẹ̀gbọ́n ẹ̀ àáfàá tó kú, ṣé wọ́n dá ẹ̀mí ẹ̀gbọ́n Sunday Igboho padà fún? Èmi ò jà o, èmi ò jà, mi ò dẹ̀ bá ìjà wá, but there are some things, there are some questions we need to ask ourselves. Àdògán tó jẹ́ ọwọ́ ọ̀tún Sunday Igboho, ǹjẹ́ wọ́n dá ẹ̀mí Àdògán padà fún Sunday Igboho? A máa ní ọ̀rọ̀ tó pé Sunday Igboho ó fẹ́ sọ pé jẹ́ ń padògán, àwọn ti pé àwọn ti pàdògán, kò ní lè pe Àdògán mọ́. Ǹjẹ́ a rí ẹ̀mí Àdògán dá padà fún Sunday Igboho? Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run Ọba in whatever we are doing.
Ẹ ká máa fi ìbẹ̀rù Ọlọ́run ọba sí. And for us tó bá ń sọ̀rọ̀ lórí show, káyé máa ṣe èpè ńláńlá. Ẹni tó bá jáde fún mi, ẹ bá kíní kan kíní kan, ó máa ṣe dáadáa pẹ̀lú ọmọ ni, ó máa ṣe dáadáa pẹ̀lú ọmọ ni. Ah, people will never forget the way you talk to them. Never. Ní ayé yìí ní àwọn èèyàn máa gbàgbé bí èèyàn ṣe sọ̀rọ̀ sí èèyàn. I posted something where I said, mo ṣe máa fi yẹn hàn yín, mo ń bọ̀. Ranks and titles are limited, but the way you treat people will never be forgotten. People will remember the way you treat them. Èèyàn tó sọ̀rọ̀ ló máa ń tán. Tàbá ní èèyàn tó sọ̀rọ̀ ló máa ń kú, ẹni tó sọ̀rọ̀ kì í kú. They will still come and say, ah, ó ní máa kú. I will not wish anybody to kú. Because the same way I talk about one small girl tó láti correct ẹ̀, tó bọ́tà tó ń bú mi. Alhamdulilayi, mo dúpẹ́ fọ́lọ́run ọba. Tí ẹ bá lọ fẹ́ bá mi jà, Ọlọ́run máa ń gbé àwọn tó jù lọ bá tí wọ́n láàrin ọ̀sẹ̀ kan tó wọ́n á mọ̀ pé àwọn ẹ̀ka àwọn kan máa kọ́kọ́ dàbò ní from nowhere ni. So alhamdulilayi, shukran. Eléyìí náà a máa sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho, a máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká respect ẹ̀. Ẹni àpọ́nlé ni Sunday Igboho. Sunday Igboho kì í ṣe ẹni àrífín, ẹni àyẹ́sí ni Sunday Igboho. Ọmọ aládìkún, kì í ṣe ẹni tá a máa yẹpẹrẹ nínú Yorùbá nation yìí. He sacrificed many things. À ń pariwo Sunday Igboho wà Benin Republic, ó lé ní Sunday Igboho. Sunday Igboho àti Ọba Akíntóyè ó lé. Subhanallah ilẹ̀ Yorùbá, for how long la máa continue báyìí pẹ̀lú propaganda? Aláàfin ní Ìgbòho kì í ṣe ní àrífín nínú Yorùbá nation yìí. Wàláì, àtẹ̀tán síbẹ̀. If you like, you come out and say, Ìgbòho la nífẹ̀ẹ́, ah, nífẹ̀ẹ́ Yorùbá nation. Èmi kàn máa kẹ́kẹ́ mọ̀ wípé èèyàn kan ló máa pèrún, ló máa fi mọ̀ pé àsìkò òun ti tó. Bẹ́ẹ̀ ni Ọlọ́run lo Sunday Adisa Ìgbòho fún wa ní ilẹ̀ Yorùbá. Àwa gbọ́dọ̀ fi ibi tún sú òun náà. Ṣé kò ń sú wa ni? Yorùbá ò ṣe gbèjà fún o. Bàbá Ààrẹ Gani Adams sọ, yes, Ààrẹ Gani Adams, wọ́n mọ̀ padà. Ẹ fẹ́ kí wọ́n padà mú ọ̀rọ̀ jẹ lórí Sunday Ìgbòho pé ṣebí mo sọ fún àwọn ọba, àwọn olówó ìlú, àwọn ọ̀tọ̀kùn ìlú, àwọn politicians ìlú. Wọ́n pe Sunday Ìgbòho, wọ́n ní ejò ní Yorùbá, kò ṣe nunu fún. Wọ́n ní Sunday Ìgbòho, wọ́n ní jáwọ́ lọ́rọ̀ Yorùbá, jẹ́ kí ìyà jẹ wọ́n dáadáa. Wọ́n bí Sunday Ìgbòho, wọ́n láwọn ará àṣìwájú, wọ́n láàrẹ lọ́tọ̀ òòṣà ńkọ́, Àfọ̀njá tìlú Ìlọrin, wọ́n lòun ńkọ́. Wọ́n dárúkọ àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ, tí Yorùbá ti fi ẹnu ṣátá tó pé wọ́n gbèjà Yorùbá. Sunday Igboho ní kò sí ní tó jọ o, òun máa ṣe tòun fún ilé bàbá òun ni. Àtúwọ́n Sunday Igboho náà sìn, afẹ́ máa fàyà pẹ́rẹpẹ̀rẹ, afẹ́ máa bú sán. Ká tiẹ̀ wá ní Sunday Igboho ò jà fún wa. Tí Sunday Igboho bá jẹ́ ọkọ tèmi àbí bá jọkọ tí yín ńkọ́? Mi ò ń bú ọkọ èèyàn o. Tíyàn bá bú ọkọ mi, àjọ mú nǹkan lẹ̀. Bí láìlẹ̀sílá wà, mo fi kàbá kẹrin, mo fi búra. Mi ò rẹ́pẹ́ ẹ ọkọ èèyàn ṣe máa ń. Tíyàn bá bú ọkọ mi, èmi àtonítọ̀hún àjọ mú nǹkan lẹ̀. Mi ò lọ́kọ tíyàn máa bú pé ẹ wo bọ́kọ ẹ ṣe rí. Wàláì bí láìlẹ̀ sí láwà. Ìwọ ọkùnrin tó bá ń wò mí, tí ìyàwó ẹ bá rí ọkọ mi, á wo ọkọ tí mo fẹ́ lẹ́ẹ̀mejì pé ha, ọmọkùnrin yìí dá, mo fẹ́ ọkọ tó fine. Wàláì bí ọkọ mi fine. Àwọn tó mọ ọkọ mi, Wọ́n mọ̀ pé ọkọ mi ó lè contest fún Mr World. Ọkọ tí mo fẹ́ fine, ó fine gidi gan ni pàápàá. So kábàá ní bóyá ọkọ ẹ̀rí bákan ó ṣe ní wọn gbọ́dọ̀ bú. But when you come for my husband, my hate ṣe látàyè ìdọ́rùn ni. What of Sunday Igboho bá jẹ́ ọkọ tèmi, àbí ó jẹ́ ọkọ èyí tẹ̀ ń wò mí? Àbí ẹ rò pé inú àwọn ìyàwó Sunday Igboho máa dùn kí ọkọ wọn kó wà nínú Nàìjíríà Kòtónú, níbi tí ó ti sí free access láti wá bá wọn, láti lọ bá àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀, nítorí ìran kan tí wọ́n ń pè ní ìran Yorùbá? Kó ẹ pé ìran Yorùbá yẹn ló tún máa bú Sunday Igboho, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, torí pé ẹyin báyìí òun lòun tó bá ti bọ́lẹ̀, tó bá ti fọ́, kò kí ń ṣe kó. Whatever tó lè ṣẹlẹ̀, Sunday Adisa, mo tún repeat ẹ̀, kò kí ń ṣe ẹni àrífín ní ilẹ̀ Yorùbá. Mi ò tí ì rí èèyàn tó ti sacrifice nǹkan báyìí Sunday Igboho ti sacrifice. Ṣé ilé ẹ̀nà kọ́kọ́ máa jọ ni? Wàláhì, nínú Yorùbá nation yìí, ilé Sunday Igboho náà kọ́kọ́ máa jọ. Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé ilé ẹ̀nà kọ́kọ́ máa jọ ni? Súnmọ́ bí láìlẹ̀ sílá wà nínú Yorùbá nation yìí, ilé Sunday Igboho náà kọ́kọ́ máa jó. Ẹni bá ti kọ́kọ́ jólè bàbá ẹ̀, kó jáde kó wá sọ pé wọ́n ti jólè bàbá tòun rí. Ẹni bá ti kọ́kọ́ jó ilé bàbá ẹ̀, ẹni bá ti jólè bàbá ẹ̀, kó bọ̀ tí jólè bàbá tèmi nínú Yorùbá nation yìí, ilé Sunday Igboho nìkan náà kọ́kọ́ jó. Ẹni bá ti wọlé ẹ̀ tó ti pa family ẹ̀ lójú ẹ̀, kó bọ́tà kó wá sọ. Sunday Igboho rẹ̀ sì wà ní Kòtònú, tó sì tún forí la ikú yẹn fún wa nílẹ̀ Yorùbá sí àtúnwá bọ́tà àtúntò máa yí Sunday Igboho mẹ́rẹ̀. Mi ò bá jà wá o, èmi ò ń jà, àmọ́ a máa sọ òótọ́ ọ̀rọ̀. Lẹ́yìn eléyìí, if anybody come out for me, I am not saying anything again. I have spoken. Just the way I control one chicken, òròmọdìyẹ kan tí mo control ẹ̀ńjọ́ kìíní àná tó ń ṣe ní yàbàyàbà, tó ń ṣe ní yàmàyàmà. I don't care, I have spoken. It's up to you láti bugijẹ lẹ́yìn ọ̀rọ̀ tí mo bá sọ. Bẹ̀rẹ̀ sí ní bugijẹ lọ, I don't care about it, but the truth must be told. Àwọn sọ̀rọ̀ Sunday Igboho kíní kan, ah, rántí pé Sunday Igboho yìí, he is a businessman. Ẹni tó bá ti gba iṣẹ́ lọ́wọ́ ẹni tó bá ń ṣiṣẹ́, àgàgà wa tá a bá ṣòwò, ẹni tó bá ti gba iṣẹ́ lọ́wọ́ ẹni tó bá ń ṣe òwò, wàláhì, ó ti pa onítọ̀hún ní 70%. Olówó ní Sunday Igboho, tó ń rí alert ní every minute, tó ní interaction pẹ̀lú àwọn èèyàn pé ẹ fẹ́ ra mọ́tò, ẹ fẹ́ ṣe kíní kan, ẹ kíní kan lè fẹ́ ṣe. Ṣé Sunday Igboho, is he able to do his business again? Àwọn ẹ̀dá èmi ò lè jẹ́ pé mi ò kí ń jà. Ẹ fún mi lésì, ṣé Sunday Igboho, ṣé ó lè ṣe òwò láti over ọdún kan tó ti wà ní Kútọ́nù? Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run sí ta bá ń ṣe, ká learn how to appreciate. Please let us learn how to appreciate. Ẹ jẹ́ ká appreciate Bàbá Akíntóyè, ká appreciate Sunday Igboho. Even èmi Yorùbá wuyì akálòlò aláwọ̀ lílọ ajátọ̀ yìí tí mò ń sọ̀rọ̀, learn how to appreciate me. It's not easy láti fi àyè lẹ̀ láti máa wá pariwo lórí íńtánẹ́ẹ̀tì, yet à ń bú Sunday Igboho. Olè ní Sunday Igboho jókòó sí Kútọ́nù, wọ́n ń gbowó. Bàbá Akíntóyè jókòó sí Kútọ́nù, ó ń gbowó. When I hear that thing, ojú dẹ̀ tì mí, mo dáwọ́ bojú. It's like pé ọmọ Yorùbá, ẹ mọ̀ nǹkan tó ń ṣe yín, àbẹ́ ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Nnamdi Kanu tó wà ní DSS office ní ìjẹta ní Simon Ekpa bọ́ta láti announce. Wọ́n ní àwọn ò fẹ́ kí DSS, wọ́n ní sọ DSS ò fún Nnamdi Kanu lóúnjẹ. Wọ́n wá láwọn ò fẹ́ kí DSS tiẹ̀ fún Nnamdi Kanu lóúnjẹ mọ́. Ẹ fẹ́ gbọ́ ìtàn náà máa san. Àwọn ọmọ Ìgbò, Samuel Ekpa ló bàtà tó ló announce, ó ní àwọn máa fún DSS ní 2 2 million every month.
Fún owó oúnjẹ Nnamdi Kanu. If you have not followed Simon Ekpa, please go and check it. If it's a lie, come here and put it here. Wípé irọ́ ni mo pa. Simon Ekpa, wọ́n náà máa fún àwọn, wọ́n náà fẹ́ kí DSS fún Nnamdi Kanu lóúnjẹ mọ́. Wọ́n náà máa fún Nnamdi Kanu ní 2 2 million owó oúnjẹ. Kí ni Nnamdi Kanu fẹ́ jẹ? Tó fẹ́ jẹ odidi èèyàn ni? For them, for the DSS, 2 million, not 20,000 ni o, Mr. Amosu, ₦2 million. Mo fi etí mi gbọ́, mo fi etí mi gbọ́ ni. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Mo ń bọ̀, ẹ dákun, ẹ ní dààmú o. Ṣe rí olórí burúkú yìí? Ṣe rí wèrè yìí? Ó ní all of you are looking for money, idiot. Ṣe bẹ́ẹ̀ tí rí bó ṣe rí tó dàbí ọ̀bọ ìnàkí? Olóòṣì onímú gànfìyàn bí ọṣẹ ìyàwó. Mi ò kí ń bú ọkọ lọ́kọ bẹ́ẹ̀ tó gbọ́ rí ẹ̀ ò pé o mọ̀ pé ìyàwó ẹnìkan ni mí, ó wá bú mi, máa ṣàlàyé bórí ẹ̀ ṣe rí fún ẹ. Ṣe ti rí bó ṣe rí? Ó dúdú kò ní ìgbásẹ̀. Fúlàní á tó wá gbé àtìrán ẹ. Oníwà adébí yóò máa rìn lọ ni, torí mi ò pè ẹ́ níbi bíi mi ní block ẹ o. Ó máa gba èsì ọ̀rọ̀ ẹ tán. Ó ní I am looking for money. Definitely, ọkọ mi is a lucky man. Ọkọ tó fẹ́ mi is a lucky man. If I am looking for money láti feed family mi, ọkọ mi ọkọ tó lucky ni. Ìyàwó tiẹ̀, gbèsè ló lọ ń dá wálé fún ẹ, because orí tiẹ̀ ò pé. O ò lè fẹ́ ìyàwó tó ní làákàyè, tó lè sọ̀rọ̀, tó fi lè gba owó lórí internet. I always say this, Mr. Shoshimamo. I always say this. I create my page. Facebook sanwó fún mi. I am using a page. Yes, I say this every day. So sọ fún ìyàwó ẹ, tó bá níyàwó gidi, ìyàwó alálùbáríkà, ní kó bọ́tà kó wá sọ̀rọ̀, kí íńtánẹ́ẹ̀tì sanwó fún, kó lè bá mú owó wálé fún ẹ. Tó ti gbọ́? Onímú bí ọṣẹ ìyàwó. Mi ò pẹ́ lórí péjì mi o, mi dẹ̀ ní block ẹ. Wàá gba èpè yẹn, èsì táwọn èèyàn bá ń fún ẹ, wàá máa gbà á títí títí máa fi parí show yẹn. After the show, tí n bá rántí ẹ, máa block ẹ. Tí n bá rántí ẹ, wàá wà lọ máa gba èpè táwọn èèyàn máa ṣiṣẹ́ fún ẹ ni. So o lè distract mi. ₦2 million ní àwọn ọmọ Ìgbò wọn náà máa fún DSS fún owó oúnjẹ Nnamdi Kanu. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè o, tí ò jẹ́ pé Sunday Igboho ni wọ́n mú sí ọgbà DSS. Ebi ni ò bá lu ọ̀tá ẹ̀ pa síbẹ̀, nítorí pé ẹ̀ ní mú sísì kalẹ̀. Àwọn tó bá tí wọ́n fẹ́ mú owó kalẹ̀, irú bọ̀dé ẹlẹ́tẹ̀ jọ̀ràn yín nísìn kò ní jẹ́ kí wọ́n fi owó kalẹ̀. A ní olè ní gbó pè mí ní idiot. Ìyá ẹ̀ ní idiot. Bọ̀dá bọ̀dá, ìyá yín ní idiot, torí èmi àti ìyá yín lẹ́gbẹ́. Obìnrin ni mí, obìnrin nìyá tó bí ẹ nínú. So imú ẹ̀ gọ̀fìọ̀ gọ̀fìọ̀ bí ọṣẹ ìyàwó ń lu òkè. Ìyá ẹ̀ ò ní idiot. Bẹ́ẹ̀ ni mo sọ. I will not mind, but mo láti sọ fún pé ìyá ẹ̀ idiot ni ìyá ẹ̀. Hungry man náà dẹ̀ ní lóòótọ́. Ẹ yẹ ká bọ́ sórí ọ̀rọ̀ Sunday Igboho padà. Kí ló dé táwọn abẹ́rù Ọlọ́run ọba? ₦2 million táwọn ọmọ Nnamdi Kanu fẹ́ máa fún Nnamdi Kanu, ṣé yóò bá lè fi irú owó yẹn kalẹ̀? Tàbá ni wọ́n fún Sunday Igboho ní owó, wọ́n fún Akíntóyè lówó, èló ni wọ́n fún Sunday Igboho tó tówó business tó ń ṣe? To me, mo believe pé every month, tá bá ń fi 2 million sí àkáǹtì Sunday Igboho, pé after tó jẹun tán, tó mu tán, pé 2 2 million ní ọmọ aládìkún máa fi ṣara ríndín. Mi rò bóyá owó yẹn tó owó nǹkan kan. Ṣùgbọ́n o, gbogbo ọ̀rọ̀ kan ló lésì, gbogbo ọ̀rọ̀ ló lésì o, àmọ́ gbogbo èsì kọ́ la máa ń fọ̀. Bíbú Sunday Igboho, wàláì tàláì, lẹ́nu ọmọ Yorùbá, wàláì, kò ṣe àǹfààní kankan fún wa. Ìdójútì ló jẹ́, nítorí tí àwọn Ìgbò tí wọ́n bá ń wò pé à ń bú Sunday Igboho, pé Sunday Igboho ó lé ní Sunday Igboho Ó lẹ́nu, ó yẹ kí ojú máa tì wá. Àwọn Ìgbò máa fi wá ṣe ẹ̀yẹ́ ni. Tí àwọn yóò tó bá lè kó 2 million fún owó oúnjẹ Nnamdi Kanu, owó oúnjẹ nìkan ni o. Àwọn máa fún DSS ní 2 2 million lóṣooṣù kí wọ́n tó mú Nnamdi Kanu. Ṣé èmi àti yọ̀wọ̀n ti pé private jet ní Nnamdi Kanu ń fly káàkiri ni? Why tí ìran Yorùbá kì í dẹ̀ ṣe ìran Yorùbá? I don't blame myself pé mo jẹ́ kí n gbélẹ̀kẹ̀ mi sọ́rùn kí wọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. I don't blame myself pé mo wá láti ìran Yorùbá. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Ọmọ aládé ni mí, ọmọ tó máa ń mọ iyì èèyàn ni mí. Ká máa wá bú Sunday Igboho, ó tàbùkù àwa fún ara wa, ó tàbùkù ìran Yorùbá. Nnamdi Kanu ó fly private jet láì ṣiṣẹ́, and none of this ọmọ Igbo has ever come out láti wá pe Nnamdi Kanu lólè. Sunday Igboho wà ní Kòtónú, ó ṣe video call, voice call. Ó ní èmi ọmọ onílé ọlọ́nà, olórí foam ni mò ń sùn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó lè sound rash. Yes, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó lè dàbí ẹni pọ̀rọ̀ náà rash létí yín, but mi mọ bí ṣe fẹ́ put ẹ̀ ju bí ṣe máa put ẹ̀ lọ. Tàbá bí pé àwọn ìyàwó Sunday Igboho, wọ́n lọ kí Sunday Igboho ní Benin Republic ní Kòtónú tó wà yẹn. Ó ní mo sọ foam lẹ̀, mo ń sùn ni. Ọkùnrin tó ti ń báyàwó ẹ̀ sùn lórí king size bed, tó ti ń yí lọ yí bọ̀, ẹ lè fi eré orí king size bed, ẹ lè fi wé pé mo kàn ju foam kalẹ̀. Bẹ́ẹ̀ ni Sunday Igboho tó ti mú ìyàwó ẹ̀ wọnú ilé, round mẹ́rin náà fẹ́ lọ ni, round márùn ni, mẹ́fà ni, ní bàbá bàbá bá ṣe tó láti bá ìyàwó ẹ̀ sùn, ẹ lè fi wé Benin Republic tó wà nísìn, tó pé security round ilé. Bóyá ń báyàwó ẹ̀ sùn, ó ní tone, ó ní ringing tone tíyàwó ẹ̀ máa ń fún tó bá jọ wà nínú ilé, mansion nílé ẹ̀. Ta ló fẹ́ gbọ́? Wọn ò ní gbọ́. Àwa ni pé ọmọ wa jọ ọmọ máa dún, ìyá dúdú ń kọjá lẹ́ńkùlé báyìí, káwọn àwọn security ń kọjá báyìí kó gbọ́. Wọn ò ní lè bára wọn sùn bí wọ́n ṣe fẹ́. I am sorry, ọ̀rọ̀ tí mo sọ tó bá ras, ọ̀rọ̀ tí mo bẹ̀ sí kọ́ tẹ́ mo believe pé mo like ẹ̀. Tọkọ àti àwọn bá bára wọn sùn, ẹ ga tantan ni, ẹ nọra yín fẹ́lẹ́fẹ́lẹ́ tán ni. Ẹ nọra yín tán fẹ́lẹ́fẹ́lẹ́, bá ara yín sùn tán ni. Ọkọ àti àwọn bára wọn sùn, security wà lẹ́ńkùlé. You think it's funny? It's not funny. I am not a pretender. I don't lie. I don't lie. Mi lọ́dẹ̀ boyfriend. Ẹ tó fẹ́ báyàwó níyàwó sùn ní kò ní bá ṣòkòtò tán, á bọ́ ní halfway. Tó pé ìyàwó níyàwó ló fẹ́ bá sùn, ṣòkòtò ẹ halfway ló máa bọ́. Bẹ́ẹ̀ ti ìyàwó ilé ẹ tó jẹ́ àláàlì ẹ, wàá nà fẹ́lẹ́fẹ́lẹ́ ni. A rí bedroom Sunday Igboho nígbà tí wọ́n lọ sílé ẹ̀. A rí bed ẹ̀ bó ṣe fẹ̀. Eré tí ẹ máa ṣe lórí bed yẹn kì í ṣe eré bẹ́ẹ̀ lè máa ṣe lórí foam. Ó ṣe voice message náà, mo sun ẹkúnjọ́ náà pé mi ò nílò lọ́nà, mo ju foam lẹ́sùn ni. It is true. God bless you. It might be funny. Ah, ewo bàbá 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 tó bú mi, tó ti gbọ́ àwọn èèyàn ti ń gbé information ẹ̀ wá.
Wọ́n láwọn ní information ẹ o pé kinní kan kinní kan. Ẹ bàbá yẹn sílẹ̀, bàbá yẹn ò pé ní tiẹ̀, ṣàfihàn sílẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Ìgbòho. Ìgbòho, ìyàwó àtàwọn ọmọ wọ́n máa ń lọ fún picnics, wọ́n máa ń gbéra wọn jáde, wọ́n á ṣeré, wọ́n á rẹ̀ ń kàkàkàkà. Bàbá rìn, ìyá ní kàkè, ìyá rìn, bàbá ní kàkè. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ ní Kòtònú? Gbogbo tá a bá ń ṣe, jẹ́ ká máa fìbẹ̀rù Ọlọ́run ọba sí. Ẹ fi Sunday Igboho sílẹ̀, ẹ jẹ́ kó díṣẹ́ tó ríran. Ẹ mọ́ ẹ̀kọ́ sọ pé irú Sunday Igboho, ẹ lọ kọ́ sílẹ̀. Àwọn tí wọ́n mọ̀ nípa bọ́lá ṣe máa ń ṣerú ẹ̀dá arú wọn, wọ́n lẹ́ẹ̀kan náà máa wáyé láàrin 100 ọdún. Wọ́n ní irú Sunday Igboho, wọ́n ní tá bá mìsẹ̀ lọ́dún ni, wọ́n ló tún dá after 100 ọdún kó tó wáyé. Ta ló fọwọ́ ìsọ̀yà pé mi máa wà láyé lọ́gọ́rùn ọdún? Ta ló fi ọwọ́ ìsọ̀yà fún mi wípé èmi máa wà láyé in the next 100 ọdún? Ta ló fi ọwọ́ ìsọ̀yà fún ẹ̀yin tẹ́ ń wò mí pé after 2022, bóyá 2030 kìíní kan 22, pé ṣì máa wà láyé after 100 years? So are we still expecting another Messiah after 100 years? Ṣáwà máa wà láyé ṣá? Sunday Igboho yìí làwa ń bú, làwa àlákà. A rántí pé ọkọ àwọn kan ni. Ọ̀rọ̀ tí mò ń sọ pa yín lẹ́rìn nítorí pé èmi ò kí ń pretend. Mi ò dẹ̀ mọ eré yọ̀bọ́kẹ́ ṣe. Tí máyọ̀ tó bá jẹ́ single mother tàbí èèyàn tọkọ ẹ bá travel, ló ṣe máa ń ká mi lára tó bá ní ọkọ lágbájá travel, ẹ kíní kan, ó jẹ́ kíní kan, ó ṣe máa ń ká mi lára. Ṣé bá ṣe máa bá lọ ní? A rántí pé Sunday Igboho olóògùn ni. Yes, he is fetish, ó ń ṣoògùn. Àbí kan táwọn kìíní pẹ̀kọ́ yẹn, àwọn ali coconut, àwọn àbùdù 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 kúlíkúlí, àbùdù dóńkùà, wọn olóògùn ni. Ẹ olóògùn ni, agbábẹ̀pọ̀ olóògùn ni. Díẹ̀ ọkùnrin ò tó. Ṣé gbogbo tó ń rí jẹ nínú ilé ẹ̀ ló ń jẹ ní Kòtònú? Baálé tó máa sọ fún ìyàwó ẹ̀ pé ẹja tútù ló wù mí lé ní o, èpìyà tó gbẹ́dùn dò hánu ló wù mí jẹ lé ní o. Nígbà tí Sunday Igboho wà ní sọ́kà nìbàdàn, tó bá jẹ ọbẹ̀ tán, á tún jẹ ẹni tó se ọbẹ̀. Bẹ́ẹ̀ ni, when Sunday Igboho was in sọ́kà ní Ìbàdàn, tó bá jẹ ọpẹ́ ègúnfe lóhùn mi jẹ lẹ́ni o, ìyá Adámì ṣe ògúnfe fún mi, tó bá jẹ ògúnfe yẹn tán, á tún jẹ ìyá Adámì. Kò sí privacy fún Sunday Igboho mọ́. Kò sí privacy fún Sunday Igboho mọ́. Ìgbà tó bá fẹ́ báyàwó ẹ̀sùn kọ́ ló máa báyàwó ẹ̀sùn. For those of you saying ó fẹ́ fẹ́ Sunday Igboho, I am a married man, a happily married man. Ṣé married man ni mí? Sunday Igboho is a married man. I am a married woman. Mo ní ọkọ. Súnmọ́ bí láìlẹ̀ síláwà. Ọkọ mi, God bless you. Ah! Ọkọ lọ́kọ mi o, ọkọ lọ́kọ mi o, ọkọ mi, owó ẹ̀ máa lọ sókè ni. Yes, mo ní ọkọ. Mo máa fi Sunday Igboho sí pé tó ẹ pọkọ mi ní Sunday Igboho. Kò sí privacy fún wọn. Àti ẹ̀wà wò pé ìyá Sunday Igboho wà Nàìjíríà. Tí Sunday Igboho bá fẹ́ rí ìyá ẹ̀ tẹ́lẹ̀, á gbéra láti sọ́kà, á lọ bá ìyá ẹ̀ níbi tí ìyá ẹ̀ ń gbé ni. Bẹ́ẹ̀ tí Sunday Igboho bá fẹ́ rí ìyá ẹ̀ nísìn, ìyá ẹ̀ á gbéra láti Nàìjíríà at that woman's age. Kódà kó jẹ́ pé private jet náà fi gbé ìyá yẹn, which ẹ̀yin ọmọ Yorùbá ẹ ò lè dáwọ́ private jet tí ìjọ tí Sunday Igboho ti wà ní ọmọládìkún bó nílùú wọn nígbòho.
Èló lẹ mú lọ síbẹ̀ fún ìyá Sunday Igboho? You said I should skip the issue. Tear is already rolling down your eyes. Yes, if tear, I want that tears to roll down your eyes. Ẹnìkan ní àwọn tí ń sunkún mi pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo fẹ́ kí ẹ sunkún náà torí èmi náà ti sún. Kí àìmọye wàtájọ́ ọmọ Yorùbá ká fi ẹ̀dùn Olúwa sunkún, ká fi ẹkún tẹ̀ ń sun yẹn kẹ máa fi ṣàdúrà fún Sunday Igboho pé ìjà tó ń jà yìí, àjàyè ló máa jà á. Ẹ o, ẹni tó sọ pé òun sunkún yẹn, I love that. This is so painful. Èmi náà ti sun ẹkún lórí ẹ̀. Mo lè ti fi ẹkún yẹn ṣàdúrà kó ní ẹkún wá fi ẹkún ọ̀rọ̀ tí mò ń sọ yìí bó ṣe ń dùn yín yẹn, ẹ máa wá fi ṣàdúrà fún Sunday Igboho wípé Àdìsá o, ọmọ aládìkún, ìjà yìí àjàyè ló máa jà á. Gbogbo èèyàn ọmọ Yorùbá, èló lẹ dá? Èló ni iye tẹ́ ẹ dá lóṣù tẹ́ ẹ sẹ́ni sàn ìyá Sunday Igboho? Abiyamọ máa kú ọ̀rọ̀ mọ́, ó máa ṣe o, ó máa ṣe o. Ìyá tó ń fẹlá, ìyá tó ń yọ̀, ẹ bá mi kọ àdúrà yẹn síbẹ̀. Ìyá tó ń fẹlá, tó ń yọ̀, tó wọ̀ pé ah, ìjẹun ọmọ lòun wà kó ń fẹ̀yìntì jẹun ọmọ. Gbogbo àní fẹ̀yìntì sunkún ọmọ, a máa fẹ̀yìntì jẹun ọmọ wa náà ni. Tí ìyá Sunday Igboho táàrọ̀ ọmọ ẹ bá ṣe nísìn lẹ́yìn kan ṣe video call, after video call, bí a fẹ́ ríra personally, bí a kàn fẹ́ ríra wa, á ní kán lọ gbé yẹ wà. Ṣé yẹ máa lo oṣù kan lọ́dọ̀ ẹ̀ kó tó padà sí Nàìjíríà? Sunday Igboho ilẹ̀ tí wọ́n á ń bú. You say I'm in sober mood. You don't like my look at all. Yes, I am crying. Look at my eyes. I am crying. Nǹkan tí mo hate jù láyé mi òun ni cheating. Tá bá ń bú Sunday Igboho, à ń cheat Sunday Igboho ni. Tá bá ń bú Sunday Igboho, à ń cheat ẹ̀ ni. Gbogbo wa la mọ̀ pé Buratai lọ bá Sunday Igboho ní Benin Republic. Gbogbo wa la mọ̀ pé àwọn olóṣèlú wọ́n ń bá Sunday Igboho ní Benin Republic, wọ́n rán èèyàn sí. Tó bá di ní ọ̀la, Sunday Igboho bá wá gbowó lọ́wọ́ olóṣèlú, a máa wá ní, which I know lágbára Ọlọ́run kò ní ṣìṣe. Kí lẹ máa sọ tó bá gbowó lọ́wọ́ olóṣèlú? Àmì àjàyè ló máa jà lágbára Ọlọ́run ọba. Kí lẹ máa sọ tó bá gbowó lọ́wọ́ olóṣèlú? Ẹ ló dalẹ̀ yín, ẹ̀yin lẹ kọ́kọ́ dalẹ̀ torí ẹ̀yin náà fi ṣólóore. Ẹ̀yin lẹ gbé Sunday Igboho sórí àtẹ tí ẹ̀ ń bu. Ẹ̀yin lẹ joyè èèyàn kà tí ẹ̀ wo tí màá yẹn ń go through. Nothing like freedom. Nothing. Sunday Igboho Kòtònú ló wà, ó ń gbádùn. Nothing like freedom. Kò sí tó dàbí freedom ní ayé yìí. There is nothing tó jọ freedom. Ṣé bí Sunday Igboho ṣe rìn káàkiri ní Sókà ní Ìbàdàn, ṣé bẹ́ẹ̀ ló rìn káàkiri ní Benin Republic? Gbogbo ń tẹ́ ẹ ṣe yìí, gbogbo fídíò yẹn, àwọn olóṣèlú ti tọ́jú ẹ̀ o. Wọ́n ti gé ọmọ wa play ẹ̀ fún àwọn family Sunday Igboho. Ṣé orí àbúrò yẹn aláìgbọrọ̀, bọ̀dá yín elétí kún elétí dídí, àwọn tó ń jà fún nìyẹn o. Àwọn ni wọ́n fàyàyà pẹ́rẹpẹ̀rẹ lórí íńtánẹ́ẹ̀tì yẹn o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kọ́mọ Yorùbá kan lè bú Sunday Igboho ṣá? Ṣó yẹ ká lè pe Sunday Igboho ní olè ṣá? Àmì àmì Mr. Lawal. Ṣó yẹ ká lè pe Sunday Igboho ní olè? Ó mà ṣe o. Èló Sunday Igboho jí? Gbogbo wa ò rántí pé Sunday Igboho kò ní access, kò ní signatory sí even account tiẹ̀ fúnra rẹ̀. Account tiẹ̀ fúnra rẹ̀ lọ́wọ́ yìí kò lè sign sí. Owó tí wọ́n wá ń dá ní YSCM, òmìnira account, kíní kan account, ṣé ìyẹn ní Sunday Igboho mo wá ní access sí láti sign owó out? Àdẹ̀bẹ̀rù Ọlọ́run.
Ọmọ Yorùbá àdẹ bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù àtúbọ̀tán. Mo mọ̀ pé máa jáde o, but kò concern me, I have spoken. Gbogbo èpè tẹ̀lé ń ṣẹ́, èpè láò kí n má gbọ̀rìn tó tẹ́wúrẹ́ bá ti bójú wẹ̀yìn báyìí, ó máa ń fi èpè fẹ́lẹ́ pè ní. Enough of ọmọ Yorùbá ò ṣe nunu fún bàbá Gani Adams. Ààrẹ lógun ọ̀fẹ́ sọ pé Sunday Igboho ò mọ tó ń pè ní Yorùbá. Máa wá kíní ẹ̀, máa post ẹ̀. Ààrẹ Gani Adams sọ pé Sunday Igboho ò mọ ìran tí wọ́n ń pè ní ìran Yorùbá. Ó ní ìran Yorùbá ò jẹ́ tó máa ń jà fún. Ó ní wọ́n á tiẹ̀ síwájú, wọ́n yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. Ṣé ààrẹ Gani Adams, ṣé wọ́n wá sọ̀rọ̀? Ṣé ọ̀rọ̀ yẹn ẹ fẹ́ kó ṣẹ lára Sunday Igboho wípé ìran Yorùbá ò ṣe ìran tó máa ń jà fún? Sunday Igboho bá dìde ní pé òun ò ṣe mọ́, ta ló fẹ́ síwájú ogun? Ṣé èmi? Ṣé èmi ni máa ṣíwájú ogun? Ṣé èyí tẹ̀ ń wò mí lè máa ṣíwájú ogun? Ẹ wò ó, Sunday Igboho nìkan ní ata kínkínní tó ń ta àwọn ìjọba Nàìjíríà lójú. Tí ẹ bá mọ̀, kẹ́ lọ mọ̀. Tó bá pé wọ́n rán yín ṣiṣẹ́ yẹn náà ni pé kí Sunday Igboho kó lè bá àbínú fi iṣẹ́ yìí sílẹ̀. Òun nìkan ní ata kínkínní tó ń ta Nàìjíríà lójú. Èmi ń pariwo ni wọ́n á tó bá sọ ní tó bá bí aláyẹ rẹ̀ wálé, tó máa sọ nìyẹn. Bẹ́ẹ̀ Sunday Igboho tó bá dìde ní pé òun ò ṣe mọ́, ìran Yorùbá wọ́n kó ẹrú o. Òde ló dì mọ́lẹ̀ o, òde ló dì mọ́lẹ̀ o. Àdìsá dé ló dì mọ́lẹ̀ o, òde ló dì mọ́lẹ̀ o. Yorùbá nation wà lókùnkùn. Ìgbòho dé ló dì mọ́lẹ̀ o. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé orin yẹn ìgbé òde ló dì mọ́lẹ̀ o. Sunday Ìgbòho dé ló dì mọ́lẹ̀. Àdìsá dé ó dì mọ́lẹ̀ o, òde ó dì mọ́lẹ̀. Yorùbá nation wà lókùnkùn. Sunday Ìgbòho dé ló dì mọ́lẹ̀ o. Wọ́n ti ń ṣe Yorùbá nation ti pẹ́, àmọ́ Yorùbá nation wà lókùnkùn. Sunday Àdìsá dé ló dì mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ ni Àdìsá dé ló di Yorùbá nation dì mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, God bless you for saying bẹ́ẹ̀ ni. Ah, gbogbo Yorùbá nation wà nínú òkùnkùn, ọmọ aládìkúndé ló di ìmọ́lẹ̀. Ẹ bá wa kọrin yẹn, tẹ bá mọ orin kan, ẹ bá mi compose, máa post ẹ̀. Ìpè òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀. Yorùbá nation wà lókùnkùn, Àdìsá dé ló di mọ́lẹ̀ o. Òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀. Sunday Igboho dé ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀. Yorùbá nation wà lókùnkùn, Sunday Àdìsá dé ló di mọ́lẹ̀ o. Òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀. Òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀. Yorùbá nation wà lókùnkùn, Sunday Igboho dé ló di mọ́lẹ̀ o. Àdìsá dé ló di mọ́lẹ̀. Inú òkùnkùn ni Yorùbá nation wáyé tẹ́lẹ̀. Àwọn bàbá wa kan ti ń gbé, wọ́n ti ń gbé, wọ́n ti ń gbé, wọ́n ti ń gbé. Bàtà Àdìsá dé ló dì mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni Ìgbòho dé ló dì mọ́lẹ̀. Gbogbo Yorùbá nation inú òkùnkùn ló wà. Ta ló tó kọjú ìjọba Fúlàní? Àwọn bàbá wa gan bèrè fún, wọn bèrè fún restructuring gan, wọ́n fọwọ́ bu ẹnu bèrè ni. Sunday yẹn la wá ń bú. Sunday Àdìsá kì í ṣe ní àrífín. Ìgbòho kì í ṣe ní àrífín. Ọmọ aládìkún kì í ṣe ní àrífín. Ìgbòho tó tàn mọ́lẹ̀ sí Yorùbá nation kì í ṣe ní àrífín. Aláàfin òṣèrìfín ni Sunday Àdìsá Ìgbòho. Ẹ má rífín, kì í ṣe ní yẹ̀yẹ́. Àdìsá kì í ṣe ní àrífín. Ẹni àpọ́nlé ni Sunday Ìgbòho nínú Yorùbá nation yìí o. Ẹni àpọ́nlé ni lọ́dọ̀ tèmi Yorùbá wuyì. Ẹni àyẹ́sí ni Sunday Ìgbòho. Òṣàwọ̀ bàbá dámì ní ọ̀dọ̀ tèmi Yorùbá wuyì àti gbogbo ẹni torí ẹ̀ bá pé tó ń ṣe Yorùbá nation. Ògo Yorùbá nation ní Sunday Ìgbòho. Ìdá ẹ̀fẹ́, ìdá ẹ̀fẹ́, ẹ like ẹ, ẹ like ẹ, orí ló yàn.
Bẹ́ẹ̀ ni, orí ló yan Sunday Adisa níṣẹ́ tó ń jẹ́. Ẹ ṣe òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀. Yorùbá Nation wà lókùnkùn, òde ló di mọ́lẹ̀ o. Mr. Yemi àbí Mrs. Yemi Lawal, thank you for the stars. Ọwọ́ yẹn máa lọ sókè. Ẹ ṣé, mo dúpẹ́. Àpò yín ò ní gbẹ. Gbogbo àmọ́ àtúnṣe Ìgbòho ṣàìmọ́lẹ̀ Yorùbá, God bless you. Bàbá tó ti jẹ oyè mí lẹ́nu Yorùbá wuyì lẹ́nìí. Àmọ́ àtúnṣe mẹ́kẹ́ bá mi gé side yìí, mo máa ṣe ní 1 minute pé àbí 50 kìíní kan seconds. Ẹ bá mi gé side, ẹ bá mi play ẹ̀ káàkiri. Èmi fúnra mi máa gé immediately, máa ti scope tán, máa gé, àdàmọ̀ pín káàkiri kí gbogbo èèyàn lè bá a mọ̀. A máa send ẹ̀ sókè everywhere. Máa gé, máa send ẹ̀. Ẹ bá mi share gbogbo platform yín. Ẹ fi sórí Facebook yín, ẹ fi sórí YouTube yín. Ẹ tó bá mọ orin kọ, ẹ bá wa gé, ẹ bá wa kọ sórí, ẹ bá wa fi beat sí. I am ready to pay. Yes. Thank you. I am ready to bọ́ sáwọn beat. Bá lè bá mi fi beat sí, tó bá fi beat sí, tó bá ti máa gé àárín tí mo fẹ́ kọ yìí bí 1 minute náà ni. Bá mi fi beat sí, tó bá send ẹ̀ sí mi, I will pay you just to compensate Ìgbòho Òòṣà. Táwọn Yorùbá compensate, èmi Yorùbá wuyì, èmi Yorùbá wuyì o, mo máa compensate ẹ̀. Tẹ́ bá mọ beat fi, ẹ bá mi fi beat sí, ẹ bá mi fi jó sí, I am ready to pay. Ó yá, ẹ yẹ kájọ kọ́. Òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀ o, Àdìsá, òde ló di mọ́lẹ̀. Yorùbá Nation wà lókùnkùn, Ìgbòho òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀. Ọmọ aládìkún, òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀. Yorùbá Nation wà lókùnkùn, Àdìsá dé ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ ee, òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀. Sunday Ìgbòho, Yorùbá Nation wà lókùnkùn, Àdìsá dé ló di mọ́lẹ̀ o. Sunday Àdìsá kì í ṣẹ́ ní àrífín, ọmọládìkún kì í ṣẹ́ ní àrífín, Ìgbòho ṣá kì í ṣẹ́ ní àrífín. Bẹ́ẹ̀ ni, Sunday Àdìsá dé ní Yorùbá Nation dì mọ́lẹ̀ o, kì í ṣẹ́ ní àrífín. Aláàfin kì í ṣẹ́ ní àrífín, Aláàfin kì í ṣẹ́ ní àrífín. Sunday Ìgbòho kì í ṣẹ́ ní àrífín. Òde ló dì mọ́lẹ̀, gbogbo ayé wà lókùnkùn, Àdìsá dé ló dì mọ́lẹ̀ o. Ó dùn mí pé mi ò lóhùn mi dẹ̀ mo rí kọ. Ẹ bá mi gé àárín yẹn, ẹ bá mi play ẹ̀. Ẹ ẹ̀rù yín bà mí, ọmọ Yorùbá. Ẹ wá mú Sunday Igboho, ẹ wá ha, ẹ wá ha, ẹ ha. Lọ́yà òsínwín, lọ́yà lẹ́kan, òun tiẹ̀ ń bú Sunday Igboho ń gbà yẹn. Àbí àtùkù lọ́yà Solomon, lọ́yà ọba òsínwín lòun. À ń wò Yorùbá Nation agitators, ẹ tún wá ń parọ́ pọ̀ mọ́ lọ́yà òsínwín, ẹ wá ń bú Sunday Igboho. Ṣó wàá dà bẹ́ẹ̀? Kódà, kódà, kódà. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run ọba. Wàjádìná, wàjádìná o, sùúrà wàjádìná. Àdìsá ló mọ̀nà tó yẹ ká tẹ̀lé o. Sùúrà wàjádìná, sùúrà. Sunday Igboho lọ́mọ̀nà, òun ló yẹ ká tẹ̀lé o. Ẹ yé bú Sunday Àdìsá mọ́ o, ẹ yé hùwà fúnbi sólóore o, ọmọ Yorùbá. Sùúrà wàá jáde náà, sùúrà. Àdìsá ò ṣe ni àrífín o. Èmi ò wá bú yín o, ẹ mọ́ jáde fún mi o, tọ́lá lẹ́kẹ̀ẹ́ èbú ni yín, kò sẹ́ni tẹ́lẹ̀ bú. Ẹ mọ́ bú mi, ẹ dákun, ẹ̀ ní sàgbákò o, ẹ ní sẹ́rí ibú, ẹ dákun o, ẹ dákun o, ẹ ní dààmú o. Ẹ jọ̀ọ́, kò ní jù báyìí lọ lórí ètò tèmi, Yorùbá Wuyì lórúkọ tèmi. If you have not subscribed to my YouTube channel, Ẹ lọ bá mi subscribe. Ah, Mr. Ríwọ̀n Ọláìyá ti pa mí. You said if I fit talk to Baba, I for say make Baba drop from this agitation, ma. Ah, Mr. Lukman, Mr. Ríwọ̀n Ọláìyá, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀. Gbogbo wa kọ́ la bú bàbá. Ṣé láwọn ọmọ bàbá ti yarí o, Mr. Ríwọ̀n Ọláìyá. Ẹ àwọn bàbá ti yarí o. Sẹ́mi yẹ Mr. Fatai. Ẹ dákun, ẹ má sọ bẹ́ẹ̀. Bàbá might be watching this o. Àwọn Sunday, bàbá Sunday Igboho lè máa wo show yẹn, ẹ má sọ bẹ́ẹ̀ kankan drop o. Ah, ẹ dákun, ẹ ní dààmú, ẹ ní dààmú. Ẹ má ní Sunday Adisa drop, kò ní drop tó mọ̀ pa àpọ̀ àpọ̀. You know what? Bàbá mi ló sọ kinní kan. You know why I will not say Sunday Igboho should drop? Bàbá mi sọ kinní kan. Bàbá mi ní ẹni tó bá sọ pé kí là á ṣe là á ṣe hàn. Ibi tí wọ́n ní kí gbégbé má gbé, ibẹ̀ ló máa ń gbé. Ibi tó máa ń kí tẹ̀tẹ̀ má tẹ̀, ibẹ̀ ló máa ń tẹ̀. Bàbá mi wá ní ẹni tó bá ní kí là á ṣe, òun là á ṣe hàn. So àwọn tó ní kí Sunday, kí ni Sunday Igboho máa ṣe, ó lè ní á wá ṣe hàn wọ́n lójú ayé gbogbo wa. Àá gba Yorùbá nation. Ojú àwa kojú, ẹnu àwa rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ẹ̀yin lòun tó bá ti jábọ́ kò kí ń ṣe kó. Ntẹ́mi sọ, wọ́n á play ẹ̀ fún mi tó bá yá. Tó ní kálukú sọ, tẹ́yìn náà comment, á padà ríra wa lójújọ́ kan. Ẹ dákun, Sunday Igboho ṣà, ọmọ aládìkún, èmi kúkú máa bẹ̀bẹ̀ náà ni. Ẹ mọ̀ pé mi ò lápọn, èmi ò lápọn, mo máa bẹ̀bẹ̀ náà ni. Ẹ dákun, bàbá mi, ọmọ aládìkún, Ìgbòho ṣà, ọmọ òkúta mẹ́ta mọ̀rẹ́. Ìkan ṣe mí ní dábọ̀dàbọ̀, ìkan ṣe mí ní máa rọra, ìkan nígbà tó mọ̀ gbowó, kí ló wá gbowó mọ̀rẹ́ fún? Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ìkan rọ́, ìkan tẹ̀, ìkan yòókù làwọn báyìí fi ṣọmọ aráyé lóore. Àdìsá, má bínú bàbá mi. Ìgbòho ṣà, má bínú. Ẹ ìjọ ọjọ́ kan ń bọ̀. Àdìsá, Sunday Ìgbòho, ìjọ ọjọ́ kan ń bọ̀ tí Àdìsá Àdìsá fi dùn lẹ́nu mi. Bàbá mi Sunday Ìgbòho, ẹ máa mọ̀ ńjọ́ náà. Tó tó máa fẹ́ pè má kàn ní Àdìsá, Àdìsá, àgbà Yorùbá nation, gbogbo wa wà nífẹ̀ẹ́ ra. Ẹ wá mọ̀ tí mo máa pè ní Àdìsá, Àdìsá, Àdìsá. Ẹ wá mọ̀ díẹ̀. Gbogbo èèyàn náà mọ̀ pé àwọn ẹ̀jẹ̀ tí ò bá wí máa ń pariwo Àdìsá, Àdìsá, Àdìsá. Ẹ mọ̀ díẹ̀ ńjọ́ náà. Yorùbá nation kò ní scatter, agbára Ọlọ́run ọba. Ọ̀tá ń gbógun lásán, Olúwa ló mọ gbẹ̀yìn o. Gbẹ̀yìn Yorùbá nation á dára lójú àwọn abànìyàn jẹ́ o, lójú àwọn abànìyàn jẹ́ o, lójú àwọn abànìyàn jẹ́ o. Àdìsá, ọ̀tá ń gbógun lásán, Sunday Igboho, Olúwa ló mọ gbẹ̀yìn o. Àdìsá, ìgbẹ̀yìn wa á dára lójú àwọn abà. Ẹ̀yin tẹ̀lé ń ka date, ẹ̀yin tẹ̀ ń ka date, ẹ̀ní ní kíní kan date, ìyá ń jẹ yín, ẹ̀ ń jẹ̀kọ́ yangan o. Wàláì, ẹ̀yin tẹ̀ ń ka date pé èní ní kíní kan, èní ní kíní kan, ìyá ń jẹ yín. Wàláì, ẹ̀ ń jẹ ẹ̀kọ́ tútù. Tẹ́ bá declare Yorùbá nation sí kíní kan, ìwé ìtàwọn comment sórí page mi, tẹ́ bá declare Yorùbá nation títí 30, ìyá ń jẹ yín, ẹ̀ ń jẹ ẹ̀kọ́ yangan. Mo fẹ́ kíní kan hàn yín ní ẹ̀yin wèrè aṣòṣì máa mọ̀ yìí. Mo ti ní mi ní máa búyàn mo ti jẹ́ kí n tún máa bú yín lálẹ́ yìí. Ó ní Punch ló gbé, ọkọ àtìyàwó nì. Ṣe ti rí wọn? Ẹ̀yin pọ́n fine. Punch ló gbé o. Èní ni o, èní kí ni date? Èní ní 19. Ṣé èní 19 December 2022? Yọlẹ́kọ̀ àtìyàwó, ẹ̀yin pé wọ́n fine gan, abẹ́ ìpọ́n fine. The young couples, wọ́n ṣẹ̀ fẹ́ra wọn ní o, ọkọ àtìyàwó. Àwọn ajínigbé ti gbé wọn. Tẹ bá rí, ẹ má bá mi kà níbi pọ́. Tẹ bá rí kà, mo yẹ súnmọ́ kámẹ́rà. Àwọn ajínigbé gbé wọn. They ask for ransom. Wọ́n béèrè owó, owó ìtanràn. Àwọn family wọn, wọ́n dá owó. Ẹ máa wò dáadáa. Punch ló gbé o, Punch ló gbé. Ẹ ti rí Punch newspaper. Wọ́n gba 7.5 million. Mo wà ń lo òyìnbó, mi ò ní 7.5 million l'account. Ṣé ti rí? Ọkọ àtìyàwó ń gba 7.5 million.
Ṣé ẹ rí àbẹ́ẹ̀rí? Ẹ sọ̀rọ̀ náà. Àbẹ́ẹ̀rí ọgbọ́n kan tí mò ń sọ ni. Ṣé ẹ rí wọn? Ṣé ọkọ àtìyàwó? Ṣé ẹ rí wọn? Very young couple. Ṣé ti rí wọn? Ẹ bá mi kọ́ síbẹ̀. Àbí ṣé mo ti wà ní live báyìí ṣá? Ṣé mo ti wà ní live? Ẹ mọ̀ dákẹ́ àdúrà. Yes, God bless you. Ẹ ti ọkọ àtìyàwó. Punch ló gbé o. Verified page Punch ní ẹ ti rí. Verified page wọn ni. Punch ló gbé. You see it. God bless you. Àwọn ajínigbé ti gbé wọn o. Bò sí àrè, bò sí o, bò sí àrè. God bless you for saying yes, you see them. Wọ́n ti béèrè owó ìtanràn o. Àwọn family wọn ti dáwó. Wọ́n gba 7.5 million fún owó ìtanràn àwọn ìṣẹ̀ṣẹ̀ ìyàwó. Lẹ́yìn tó gba 7.5 million tán, kí n shock yín. Hold yourself very well because e go shock you. Wọ́n wá ń pè wọ́n, wọ́n pa fóònù. Èmi dé, ká má fa ọ̀rọ̀ gùn, ká má bá òpó lọ ilé olóró. Gbẹtẹ ní Yorùbá Nation is a scam. Lẹ́yìn tó gba 7.5 million lọ́wọ́ family wọn tán, wọ́n ti pa wọ́n o. Òkú wọn náà send sáwọn family wọn. In case tó bá rí dáadáa, 7.5 million for what? For owó pọ́n jí wọn gbé ní pọ́n ṣèyàwó tí pọ́n ṣèyàwó. Lẹ́yìn gba 7.5 million tán, ṣówó òtẹ́mì. Lẹ́yìn 7.5 million, òkú wọn náà send sáwọn family wọn o. Àwọn méjèèjì, òkú wọn, àwọn méjì tẹ́ ń wò yẹn, wọ́n ti dòkú o. Òkú wọn ni wọ́n send sí àwọn family wọn, pa wọ́n straight ní lẹ́yìn 7.5 million. Bẹ́ẹ̀ ni Punch ló gbé, verified page Punch ni. Lẹ́yìn 7.5 million, wọ́n ti pa àwọn méjèèjì o, àtọkọ àtìyàwó. Ṣé èèyàn lè bí àwọn eléyìí kó lóun ò bímọ? Ìyàwó yìí ò ṣolóṣó o, kò ṣe olóṣó, kì í pé lọ ṣe olóṣó, ipa àwọn olóṣó ló lọ ṣe o ni wọ́n ṣe jí. Ọkọ náà rìnrìn àrè o. Wọ́n ṣe wedding. Ọmọdé làwọn méjì, ọmọdé ara wọn ni wọ́n. Wọ́n ṣe wedding. Ẹ ti rí, lẹ́yìn 7.5 million yìí náà tún pa wọ́n o. Ṣe ni wọ́n tún pa wọ́n o. Lẹ́yìn 7.5 million, ṣe ni wọ́n tún pa wọ́n. Torí tí bá rí àwọn ọ̀dọ́ tó bá wá sí péjì mi pé à ń kà á, 2022, ó kù kíní kan days kó parí, máa wò wọ́n ni. Ṣé ẹ bí pé àwọn wèrè tó ń sponsor àwọn people yìí, wọ́n easy àti bọ́jà bẹ́ẹ̀ yẹn ni? Àbí Sunday Igboho pé 50 ni? Àwọn Mr Dr. Bankole, àbí ṣé Pastor Bankole tí wọ́n bọ́ta ń gbà yẹn, àwọn bàbá oníṣègùn tí wọ́n fi kíní sórí tó bọ́ta ń gbà pé àkọ́bí Sunday Igboho, àbí àwọn àbígbẹ̀yìn Sunday Igboho, Sunday Igboho kíní kan, àmà rí wọn mọ́. Wọ́n ti nù bí òkò rọ́bà, wọ́n wọlẹ̀ bí àrá, wọ́n ti wọlẹ̀ bí àrá. Ẹ rò bóyá àwọn ajínigbé yìí, wọn ò ní èèyàn lẹ́yìn ni? Àwọn ajínigbé yìí, ṣe rò bóyá wọn ò ní èèyàn lẹ́yìn? Ìwọ náà wò ó, ṣé èèyàn máa bí àwọn eré alóhùn òbí mọ? Ẹ kí n gbé súnmọ́ kámẹ́rà dáadáa. Ẹ ti rí wọn, ọkọ àtìyàwó, ọkọ àtìyàwó. Wọ́n jí wọn gbé after wedding. Wọ́n gba 7.5 million. Wọ́n wá fi òkú wọn ránṣẹ́ sáwọn family. Wọ́n ti pa àwọn méjèèjì. Wọ́n lè láwọn ará abílẹ̀ ló jí wọn gbé. Wọ́n ń bèrè ọ̀rọ̀, àwọn ará abílẹ̀ ló jí wọn gbé. Wọ́n dẹ̀ láyè láwọn dẹ̀ pa àwọn méjèèjì. Ah! Worst part ni pé, worst part ni pé bó ṣe wà yìí, ìjọba ò ní mọ àwọn tó pa wọ́n o. Ìjọba ò ní mọ àwọn tó pa wọ́n o. Àwọn tí wọ́n pa wọ́n tó gba 7.5 million yìí, owó yẹn kí ló máa fi rà? 7.5 million yẹn, kí ló máa fowó yẹn rà? Another ammunition tálámọ̀ tó tún máa gbé lọ́la. Tálámọ̀ tí wọ́n tún máa gbé ní ọ̀la. Sunday Igboho tó wá dìde fún wa yìí, wọ́n tásìkò òun ò bá ti tó, èyí ò kí ń pè. Àsìkò òun tó, ó pè wá.
Ẹ dìde, ọmọ Yorùbá, ẹ má sùn mọ́ o. Sunday Igboho ìlà wa ń bú. Àbí Sunday Igboho kọ́ là ń bú èmi àti yín? Ó ń bọ̀. Ọ̀nà ẹ ti jìn lórí Punch. Bàbá yín wo ni o. Ọlọ́run ṣàánú. Àtúwá láyà la tún bú Sunday Igboho, ó mà ga lára wa. Nǹkan mà ṣe wá nílẹ̀ Yorùbá o. Nǹkan ṣe wá o, nǹkan ṣe wá o. Kọ́ ló má fàbùrú ṣe wá lókù. Ó kó tó bí 10 hours ago. Ẹ dákun, ẹ lọ kà lórí Punch, ẹ lọ kà lórí Punch, ẹ dákun. Èní ni, kò kí ń ṣe, kò lè jìnnà. Ẹ lọ kà lórí Punch, ẹ máa rí níbẹ̀. Ń bẹ lórí Punch newspaper. Ọ̀dọ̀ Punch ni mo wà bẹ̀ tán ti post many things. So it's been, ó ti rìn, ó dàpọ̀ ti rìn jìnnà. Should be around after to 15 hours ago. Mo fẹ́ bá yín wò ni, fẹ́ bá yín gbé jáde ní. Ẹ dákun, ẹ tẹ́ ń béèrè pé kínní. Tábà wá rí ẹjọ́, ẹ lọ́wọ́ lórí Punch newspaper ló gbé. Èní ni kí lè Nàìjíríà ti máa bọ́ sí ọ̀la. Èní Monday ni. Ẹ̀hẹ́, ó ní I got it here. Mo ti fẹ́ kà fún yín o. Ẹni tẹ́lẹ̀ pé bọ́lá ti bọ́lá lè ṣẹlẹ̀. Adopted couple killed despite 7.5 million payment. Ó ní kí n máa kà fún yín. Ẹ ti rí lọ́dọ̀ Punch. Mo fẹ́ bá yín, mo fẹ́ kà fún yín. Mo fẹ́ kà fún yín ni. Adopted couples killed despite 7.5 million payments buried. Wọ́n ti sin wọ́n lé ní. A couple were killed by their adopters despite the payment of ransom have been buried. The man, Mr. Emmanuel Chukwuemeka, 36 years, and his wife, Mrs. Chinwenda Chukwuemeka, 30 years, were kidnapped and murdered by yet to be identified as unknown gunmen ló gbé wọn. Unknown ni, unknown soldier, unknown president gan la ní, unknown àwọn gọ́ọ̀mẹ̀ntì òun la ní. They were buried in their hometown at Iseku Ikwa in the mi ò wọ́n kíní àwọn Igbo pè. Their burial threw the entire community into mourning. Why the entire community will not mourn? Ọkọ àtìyàwó tó ṣèyàwó. Wọ́n ti yẹ kó tiẹ̀ bímọ. Wọ́n bá tiẹ̀ wá bí wọ́n tọ́jú ọmọ wọn pàápàá. Ẹ̀dẹ̀ gba 7.5 million tí wọ́n á pa wọ́n. Because wọ́n mọ̀ pé Nigerian government wà in support of them. Ìgbòho tí wọ́n á ń sọ̀rọ̀ pé ká má kíyà má jẹ́ wá gbé. Ẹ tí wọ́n á ń bú Gbòho. Èmi ò lọ́wọ́ sí o. Àní dààmú o. Ẹ jẹ́ ká máa mú lọ́lé. Ẹ jẹ́ máa kọ́. Òde ló dì mọ́lẹ̀, òde ló dì mọ́lẹ̀. Àdìsá, òde ló dì mọ́lẹ̀, òde ló dì mọ́lẹ̀. Yorùbá nation wà lókùnkùn, òde ló dì mọ́lẹ̀ o. Àtúnṣe wa kù. Tomorrow's rally. Ẹ bá wa bọ́ta, Ògbómọ̀ṣọ́ ṣì ń continue lọ. I love you guys. See you later. Ó dàbọ̀, ẹ ṣé o. Ẹ má ìka bá wọn bú Sunday Igboho láyéláyé o, torí pé Ọlọ́run ló fi ṣẹ́ ran bẹ́ẹ̀ ni. God bless you. Wọ́n ní ẹ má ìka bá wọn bú Sunday Igboho Àdìsá o. Ọlọ́run ló fi ṣẹ́ rán òòṣà o. Ìgbòho bàbá Ìgbòho wọn rẹ wá, ọ̀gbẹ́ni Àdìsá tí mo gbà yóò bá like ẹ, mi ò bá wùyẹ mi like ẹ wò. Sunday Igboho, mo like ẹ gan ni o, mo like ẹ gan ni o. Àdìsá Ìgbòho òòṣà, àwọn ọmọ Yorùbá original, I like ẹ gan ni o. Adékẹ̀dẹ̀ like ẹ gan ni o. Àwa kọ̀dẹ̀ fẹ́ràn ẹ gan ni o. Àwa ò kẹ̀dẹ̀kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ mọ̀ nǹkan tí Sunday Igboho ṣe o táwọn òfin ní like ẹ mọ́ o. Àwa kẹ̀dẹ̀ like ẹ gan ni o. Àdìsá, I love you so. Irọ́ o, ìyá àwọn ìyàwó bàbá mi Àdìsá, I like you, I like you so much o. Ó dáa, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ bá wa pé ètò, ẹ bá wa pín káwọn èèyàn lè bá pé I love Sunday Igboho. I love ẹ, I love ẹ, I like, I love gbogbo ẹ. Ẹni ẹ ọjọ́ yóò dàbọ̀.